Òrùka làwọn olóyìnbó máa ń pè ní ring. Nígbà tí mo dárúkọ ayé Òkàyẹmí, àwọn kan béèrè pé kí ni ìtumọ̀ òrùka tí ó wà ní ara orúkọ Òkàyẹmí yẹn. Mo wá níbi kí n sáré ṣàlàyé ẹ̀. Òòka tó wà ní ara ayé Òkàyẹmí ní àwọn ẹ̀rún àpáta tí ó jẹ́ wípé wọ́n wà ní ojú òfurufú ayé Òkàyẹmí. Àwọn ẹ̀rún àpáta yẹn, bíi kéèyàn ó fi òrùka sọ́wọ́, bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí fún ayé Òkàyẹmí. Tẹ́ bá sì wo àwòrán tí mo fi ń hàn yín nísìnyí, ẹ rí i pé bẹ́ẹ̀ náà ni ó ṣe rí. Báwo wá ni àwọn òòka yìí, báwo ni wọ́n ṣe dé ibi ojú òfurufú ayé Òkàyẹmí tí àwọn olóyìnbó máa ń pè ní Saturn? Ìgbàgbọ́ wà pé àwọn ẹ̀rún àpáta tó yọrí látara àwọn òṣùpá méjì, àwọn òṣùpá tí wọ́n jẹ́ tí wọ́n kún fún yìnyín, tí wọ́n forí sọrí, ìfọyángá ẹ̀kúnfọ́ wọn tó kùn, ẹ̀rún àpáta tó kùn nígbà táwọn òṣùpá yẹn forí sọrí ni ó ló wá sarajọ di òrùka tó wà ní ojú òfurufú ayé Òkàyẹmí. Bẹ́ẹ̀ yẹn ni ayé Òkàyẹmí ṣe ní òrùka.